Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Burúkú, ẹni tó yẹ kán ti fi rúbọ dànù, ẹni tán bá tà kan fi ra tùpà, ó lóun ẹni àjítọ́nà wò. Ìwọ lórí burúkú, ọkọ kìíní kú mọ́ ẹ lórí, ìkejì kú mọ́ ẹ lórí, àwọn méjèèjì wà láyé bí aláìsè, kan wà lẹ́wọ̀n ayé, kan wà lẹ́wọ̀n ọ̀run. Olórí burúkú ẹ, òòdẹ òòdẹ ronú, àbí àti dáṣọ sí wọn náà lọ́rùn, àbí olórí burúkú wọ́n tẹ́ pé tó bá ń sọ̀rọ̀ báyìí, ìtọ́ máa ń sá kiri lẹ́nu ẹ. Olórí burúkú, ìwọ tó rò ó ra brush dípò máa rò ó ra maclean, ìwọ onígbẹ̀gìrì lẹ́nu ń tá a ṣe sọ ẹ́ nígbẹ̀gìrì UK nìyẹn. Ìwọ jatijati, ìwọ jálajàla, ìwọ olórí burúkú ẹ tẹ́ pé ọmọ ọdún 5 náà ti ń fi baby oil bẹ́ fùrù ẹ. Àwáyé má ṣe rere. Láàrin ọdún 5 sọdún 7, ọdún 8, àwọn bíi 1150 wọ́n ti bẹ́ gbogbo fùrù ẹ yàmàyàmà. Olórí burúkú á máa ranjú, èmi mo kó bẹ́ẹ̀, èmo bá tiẹ̀ jẹ́. Olórí burúkú onígbẹ̀gìrì lẹ́nu, olóṣì, kò lè sọ̀rọ̀ kọ́rọ̀ dá lẹ́nu ẹ̀, sàkànsán sàkànsán. Àwáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Gbogbo achievement ẹ̀ kò ju wig kọ̀ọ̀kan tán fi ń fọ orí lóríta mẹ́ta tó pè wig tó kó jọ lọ. Àwáyé má ṣe rere, ó wà nù container, ó ń gbóná nínú June, July, ó tutù, ó yọ ice block ní December. Ṣé nù container làwọn ẹgbẹ́ wà? Olórí burúkú, èèyàn mélòó lẹgbẹ́ tó wà UK tó wà nù container? Ó wà nù container, ó dẹ̀ ń pó, ó ń ṣègbéraga nù container. Olórí burúkú, kó o tó kú wọ́n ti sin ẹ́. Àbí kí ni ìyàtọ̀ container àti inú pósí tán fẹ́ sin ẹ́ sí? Àwáyé má ṣe rere, ọmọ ọ̀bànújẹ́, aláìníròònù. Ó bímọ méjì, ó gbin, olóyún lẹ́ẹ̀mejì, wọ́n kó méjèèjì. Àbí olórí burúkú akídanidání, ìwọ kan náà ló gbéṣu sínú trolley. Ìyá àbèjì ń kí yín. Olórí burúkú, ọmọ 419. Àwáyé má ṣe rere ẹ, olórí burúkú oníkùrùkùsà lára, olóṣì kùrùkùsà ẹ, ó gbórí débi pé eégbọn tún tò sí ẹnu ẹ. Àwáyé má ṣe àwọn tó ṣá ẹ ń ṣàkúṣà, etí òbò ẹ tó sọnù láti 1960 àti rí ṣánṣẹ́ ń ṣá ẹni. Ìwọ náà wo gbogbo ara ẹ bálabàla, wọ́n wá sọ ẹ́ di wọ́n sọ awọ ẹ̀dá wo awọ ẹsẹ̀ tán bó kalẹ̀ tán fẹ́ sá sórùn, gbogbo làpálàpá kúrúkùsẹ̀, egbọ́n wá tò mọ́ ẹ lára wọn rìn kìí ṣe. Olórí burúkú, alára pálapàla, lára yìí bíi fùrọ̀bọ, aṣẹnu sọ̀sọ̀rọ̀ bí ẹnu ọ̀sọ̀ tó lórí burúkú, awáyé má ṣe rere. Franca franca, ó jẹ́ lọ́wọ́kùnrin kan kó jókòó tí tó rọ́jọ́ ti lọ mú ẹ lára òòrò kó dó, gbogbo ara ń kun ẹ́. Adẹ̀sọ́ kó fa bólíkì pa etí òbò méjèèjì kó ta mi dànù, òòrí kankan ṣe. Ẹ̀yin olórí burúkú, ọmọ ọ̀bànújẹ́, olòṣì, ìwọ tó ti wà nù pósí. Ṣé container wa jẹ́bi gidi fọmọlúàbí ìlú òyìnbó? Mo ní ṣé container jẹ́bi gidi fọmọlúàbí? Mo ní ṣé container jẹ́ ibi gidi? Olórí burúkú, àwáyé má ṣe rere. Àwa la mú ẹ kúrò látàṣọ £1 tá a kọ́kọ́ pé o kọ́kọ́ wọṣọ gidi láyé ẹ. Àwa tá a jókòó yìí pé o wọ gold, àwa yìí ni. Olórí burúkú, ẹ̀jẹ̀ ǹjẹ́ ànádùn mehoro. Olórí burúkú, ibi tí wọ́n ti ṣá lórí, wọ́n ti mú àforí ẹ̀, wọ́n ti gé yẹn lọ, wọ́n ṣá ẹgbẹ́, wọ́n ṣá ẹgbẹ́. Olórí burúkú, wọ́n wá kún húnúhúnú bí ìgbà tán gẹ́ran kùndí kalẹ̀, wọ́n kun ẹ́ tán hunkún, ó wá ta ha sínú òrùn, ó dàbí ìgbà tán bá mú tí nǹkó tán sáyẹn sẹ́gbẹ̀ẹ́ títì. Olòṣì, olórí burúkú, ẹlẹ́nu yíyọ̀ bí ẹnu àgùntàn, ó ṣọrùn bí ọrùn bí ó ṣọrùn bí òpin ràkúnmí. Ọ̀dẹ ọmọ àwáyé má ṣe rere. Wọ́n ṣá ẹ bẹ́lẹ́bẹ́lẹ́, wọ́n kun ẹ, wọ́n yọ kò mú òkun ẹ, wọ́n yẹran, wọ́n yanṣan. Olórí burúkú, ó tún súnké, ó rí pé ó súnké. Olórí burúkú, wọ́n nà tán. Àwáyé má ṣe rere, ó wá ń wò báyìí. Wọ́n mú gbogbo awọ ẹ̀, wọ́n sọ̀kan sí wúlíṣìn, wọ́n mú kan, wọ́n sọ̀kan sí pẹ́kàmù. Ìwọ tán ti sin lóòyẹ̀ láì tí ì kú ẹ̀, wọ́n ti sin ẹ̀, kí ló kù lára ẹ̀? Gbogbo orígun UK náà ti sin ẹ́ sí. Àbáwọn awọ tó kù lára ibo náà tọ́jú ẹ̀ sí? Ibo náà tọ́jú ẹ̀ sí? Ìyàgbé of wúlíṣìn. Olórí burúkú, àwọn ẹgbẹ́ ẹ lọ UK, wọ́n ṣoríire, wọ́n kọ́lé, wọ́n ralẹ̀. Olórí burúkú, bó ṣe máa débẹ̀ báyìí, iṣu ewùrà ló kọ́kọ́ kó sí bọ́gí. Iṣu ewùrà tó kó sí bọ́gí tó pé ń bèjì, ìyẹn wàá fa ìyàwọlé fún ẹ. Ẹnì kínní wọ́n mú ẹ, wọ́n nù ẹ pa, ìkejì nù ẹ pa, ìkẹta nù ẹ pa, ìkẹrin nù ẹ pa. Olórí burúkú, gbà táwọn ẹgbẹ́ ẹ yan orí mọ́tò, àbí Orí màálù tó kángun sí, orí màálù tó kángun sí Fúlàní ni wọ́n gbé wá nínà ní kùrà. Bí ò bá ti rìn ilẹ̀ ìgbà ó mọ̀ koríkorí ló gbé wá, orí òṣì, orí òfò, orí ìbànújẹ́. Àwọn èèyàn yan orí ẹ́stéètì, orí ilé, orí ìgbéyàwó, orí ọmọ, orí màálù tó kángun, tó kángun sí àwọn Fúlàní lórí tó yàn látọ̀run. Ǹgbà tó máa parí iṣẹ́ ìyá ẹ̀, sọ̀ǹda Fúlàní náà fi parí iṣẹ́ yẹn pé ó máa jẹ̀yà kú ni, ó máa jẹ̀yà kú pérégedé ni. Kò sẹ́ni tó lè bẹ̀bẹ̀ ìwọ kẹ̀ ẹ̀ ẹ̀ ń tago ẹ̀ ń ṣe.
Iṣẹ́ tó máa bàtà ṣe ó máa ń fẹ́
Ẹgbẹ́ gbẹgbẹ́ ní sọ̀rọ̀ orí burúkú lọ. Gbẹgbẹ́ ètò
Ẹ ti mọ̀ pé irọ́ ló gbé dání.
Irọ́ ni.
Ló dì máa Kò sẹ́nì kankan tó ṣoríire sẹ́.
Irọ́ ni. Irọ́ ló gbé olórí burúkú. Ìwọ tẹ́ pé sọ̀ǹda tí màálù fi ń da màálù náà fi ṣògùn fún ẹ, ó máa jẹ̀yà kú ni, wọ́n máa nù ẹ́ kú ni. Ìwọ olórí burúkú, olóṣì, ẹlẹ́nu làlẹ́ bí ẹsẹ̀ ẹran, àwáyé má ṣe eré, kò lórí kò nídìí, ọpẹ́lọpẹ́ súwẹ́tà. Olórí burúkú, bó bá da gbogbo ẹ̀ lẹ̀, ọyàn ti di jàwàrà, ìyẹn ti padà sorúnkún.
Iṣẹ́ tó máa bàtà ṣe ó máa ń fẹ́ kọ́ máa sùn Iṣẹ́ tó máa bàtà ṣe ó máa ń fẹ́ kọ́ máa
Gbẹ́nu sọ́hun. Gbẹ́nu sọ́hun, mo fún ya ẹ̀jẹ̀ lọ́wọ́. Olórí burúkú, ọmọ ọ̀ràn kíran lẹ́yìn ọmọ méjì, ọmọ méjì péré ni pẹ̀lú iṣu ewùrà méjì, ó jẹ́ mẹ́rin, èèyàn méjì, iṣu méjì ló bí. Àbí kí ló wá mọ́yún ẹ tó fi ní stroke? Olórí burúkú ọmọ, bó bá da gbogbo ẹ lẹ̀, ó ti di ilé ayé àfọwọ́bà fílẹ̀, gbogbo àyà ti dàálẹ̀, orúnkún ti dàálẹ̀, gbogbo bọ́dì ti dàálẹ̀. Àwáyé má ṣe rere. Àwọn tó pé 70 years gan lórí social media, ara wọn sì mú gírí. Bọ́kùnrin bá máa dì wọ́n mú, wọ́n bá sì di iṣu òbò wọn mú, ìwọ wọn ò lè rí kankan dì mú mọ́. Iṣu òbò wọn nà ní àfúlókù, iṣu òbò wọn gé sí mẹ́rin àbí mélòó lálápàtà gé sí? Alápàtà UK, sorry, ọ̀nà mẹ́jọ ló gé iṣu òbò ẹ sí. Mẹ́fà àtààbọ̀ ti sọnù, ẹyọkun àtààbọ̀ ló kù. Wọ́n bá tiẹ̀ ní wọ́n fẹ́ dún ẹ lẹ́nìí kọ́ lẹ kiri òbò ẹ, òbò ẹ gan ti ṣe báyìí torí wọ́n rí káàkiri. Wọn rí ẹ táàkì dáadáa, mẹ́fà àtàbọ̀ ti sọnù. Ẹ lórí burúkú akídanidání, àwọn obìnrin ẹgbẹ́ obìnrin bìnrin wọ́n dẹ̀ dùbúlẹ̀ ẹ. Olórí burúkú, aṣọ bọ́dì bá ẹ́ńjìn kò lọ́pọlọ, kò ráyé wá. Ṣó yẹ kó o sì sọ̀rọ̀? Ìwọ tó yẹ kó o máa rìn kiri gbogbo London kọ́ ni kí ló ṣe kó lóun wé kiri òbò ẹ, kọ́mọbìnrin má tiẹ̀ lè gbọ́ra lẹ̀ káwé òbò dúró déédéé. Ọ̀tọ̀ làwọn táwé òbò wọn ní stroke, awé òbò títì ẹ ó yẹ because ó ti wọ́n wá mẹ́fà tó kù. Ńgbà tó tún máa ran, wọ́n ti ṣí gbogbo ẹ̀ràn kó má sí nǹkan kan tó sexy nígbèésí ayé ẹ̀. Bébì bébì dà bébì lójú àlà. Gbogbo àwọn ọmọ Ghana tó ń bá kó ẹrù, gbogbo àwọn ọmọ mẹkáníìkì olórí burúkú, àwọn ló ń yọ̀dí fún nínú kọ̀ńténà. Ebi ohun tí bàbá ọmọ ẹ kejì tó ká mọ́ ẹ nìyẹn, wọ́n ń dún ẹ mọ́nú kọ̀ńténà. Olórí burúkú, ó bá ti yọ òbò ṣúké, àwọn yẹn gan gbà mí, wọ́n bá ń do àwọn yẹn á rò porúnkún làwọn ń do, torí gbogbo awo òbò ẹ̀ náà ti fá lọ completely, kò sí nǹkan kan mọ́. Ẹ kò kún nǹkan kan mọ́, wọ́n ti fá complete ẹran òbò lọ. Ìwọ̀nba tọkùnrin máa máa fẹ́ gungun gbá tó máa máa enjoy, wọ́n ti fa lọ completely. Olórí burúkú bá ti yọ̀dí sẹ́yìn ṣúké, wàá máa kùnrin. Èmi kàn mo bá ti tiẹ̀ jẹ́ lọ bá bàbá ẹ̀, bàbá ẹ̀ tó bẹ́ fùrù àtẹ́jọ́ 5 ní kó lọ bá mi tí ìráyè tiẹ̀. Gbogbo orí burúkú tó tiẹ̀ sọ yẹn, tó bá bí pọ̀ rí ìyálà ya ẹ̀ dàbí sí mo díẹ̀ ẹ̀ jẹ́ rí ọkọ mi, ọmọ mi, àbáwọn ọmọ ọkọ mi lórí péjì ẹ̀. Gbogbo ohun tí mo ní ni máa fi bẹ́ẹ̀ ta tán. Olórí burúkú, ọmọ játijàti, ọmọ òṣì, ọmọ èpè, ọmọ ẹ̀sìn. Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó lórí burúkú ti ń ṣe nọ́nsẹ̀nsì kiri lẹ́mí mímọ́ bá pa wọ́n pa wèrè ẹ̀ dànù sí gbó. Ó jìyà gbé, ó jẹ̀yà gbé, ó jẹ̀yà, ó jẹ̀yà yẹn gbé. Olórí burúkú, ó máa sunkún kú ni. Ìwọ kí ó máa padà gbóògùn jẹ ni. Ìwọ kò sí ohun tó o lè ṣe láyé yìí. Ẹ̀dá tó bá ti fún ẹ nínú ogún ẹ̀, tó bá dojú ìjà kọjú ẹ, ló ti tán fún ẹ nínú ayé láìṣẹ́ láìrò ẹ̀. Ayé wa ń bí ẹ pé kí lẹ́ni yẹn ṣe, Oní franca ni. Ìwọ ló kọ́kọ́ sọ ló jalè, ìwọ ló dẹ̀ súnmọ́. Wọ́n wá ń bi ẹ́ pé ṣé tòótọ́ ló jalè? Ó ní à ó lówó náà, kò lè jalè, ṣé bá kàn ṣe franca ni. Ó máa ṣe franca yẹn kú ni. Ó máa ṣe franca, ó máa ṣe kú ni. Wo lórí burúkú kọ́nù ẹgbẹ́ odidi ìlú òyìnbó ò rí justice. Wọ́n mọ̀ wọn pé case ẹ láti jẹ́ ọjọ́ ìní. Wọ́n fẹ́ wú ẹ, wọ́n yan àwọn èèyàn, wọ́n yàn wọ́n sórí péjì ẹ, wọ́n wá rí ẹ. Ó kù few months to your case. Ẹni tó ti gbé ẹ̀rí jáde bó ṣe fún ẹ lówó, ó wá bẹ̀rẹ̀ sí ní blog ẹ, ó bẹ̀rẹ̀ sí ní blog ọkọ ẹ, ó bẹ̀rẹ̀ sí ní blog ọmọ ẹ. Àwọn yẹn dẹ̀ ń wá sí péjì wa, àwọn yẹn wá péjì wa. Ìyẹn àwọn tó monitor péjì ẹ, wọ́n wá, wọ́n rí pé à blog ẹ, à blog ọmọ ẹ, à blog bàbá ọmọ. Àwọn yẹn dẹ̀ rí pé à ń ṣe dáadáa. Àwọn yẹn rí pé òun mọ̀ọ́mọ̀ blog wa pé ó fẹ́ gbowó. Ìwọ kẹ̀, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n. Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ó máa ṣẹ̀wọ̀n. Olórí burúkú leléyìí mẹ́rin. Báwo lèèyàn ṣe máa help ẹ? Ṣẹ́rí kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé. Anybody tó bá náwó oore sí ọmọ ẹ educationally pé à gbà, mi ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Oní mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn òní mò ń bá sọ̀rọ̀, báwo mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀? Mo sọ pé kó lọ má rì, mi ò lè má bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó sílé ọkọ, wàá búlẹ̀, wàá bẹ́lẹ̀ ìjà, wàá bẹ́lẹ̀ ìjà. Àwọn èèyàn oníṣẹ́ alápàtà UK kò ṣẹ́, kò rò ẹ́. Ó kò bọ́ síta, ó kò lọ ń ṣépè fọmọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní blog ọmọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní mo bí ẹ, kí ló ṣe fún ẹ? Olóhùn ló kọ́kọ́ wá fọmọ ẹ̀, wọ́n ló dé kọ́kọ́ lọ fọmọ ẹ̀. For how long ló máa continue orí burúkú yẹn? Ó gbé sí ayé ẹ. Gbàtẹ́ ni mo jalè ní Tom Jones, ṣé mi ò rí justice? Ṣé wọ́n rí justice? Ibẹ̀ láyé tí máa mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ò da. Olórí burúkú, òun ètí negativity. Àwọn àbí ah, franca làwọn ń ṣe, ó ṣe máa jalè àdúrà ẹni tó lówó tó bẹ̀ yẹn, ó ṣe máa franca làwọn wo ó ti ṣègbè ìtìráyè tiẹ̀. Ẹ kí ló ti ń pè é? Igúnnugún Gistlover, kó wá gba supi ẹ lọ́la, kó wá gba cake ẹ lọ́la. A continue case Mohbad o. Gbogbo ayé ti rí bẹ́ẹ̀ ṣe plot èèyàn sọ́dọ̀ mi. Ó rí pé mi ti parí case Bísí yẹn, máa parí case Bísí yẹn, máa fi ṣe case study láti buttress point mi nínú case Mohbad pé ìwọ Gistlover, ìwọ ló pa Mohbad. Ẹni tó pa Mohbad, ẹni tó plot sínú family àwọn Mohbad ni. Rí pé ìmàlẹ́ sọ̀rọ̀ òjòkù ó lọ́lọ́run jẹun lẹ́rìí. Gbogbo movement wa láti bí ọ̀sẹ̀ kan lórí ìwọ Gistlover tí mo sọ pé ìwọ ló pa Mohbad, ẹni tó fi pa Mohbad, ó plot ẹ̀ sínú ilé wọn. Òun ló ṣe sáré lọ gbé òkú yẹn lé Naira Marley àti Sam Larry lórí. Ńgbà tó lọ́ máa ṣe orí pé bí sínsìn pa mi, pa mi, sales girl mi, pa mi, aṣẹjọ ń ṣiṣẹ́ ni aṣẹ ilẹ̀ plot ẹ̀ sọ́dọ̀ wa. Aṣẹ plot pa mi sí ọ̀dọ̀ mi ni. Ó dẹ̀ ń fún yín ní feedback everyday. Tí ò bá wá sí Ọlọ́run àti ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tó dì mí mú throughout tọmọ yẹn fi bá wa ṣiṣẹ́, tó bá jẹ́ pé ọ̀tá mi lọ yọ̀, ẹ̀ bá gbé òkú ara yín kọ́ ọrùn ara yín láì ṣe Mr. Lawal. Wọn ò dẹ̀ ní mọ̀ pé irú ọmọ yẹn lẹ plot pé kó wá ṣe finishing iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe pa Mohbad nìyẹn. We will continue on that case. Gistlover, I will continue on that case. I've been telling people this. Nígbà tí mo wà nínú oyún tí mo fi bímọ, the same thing bẹ́ẹ̀ ṣe stock mi dé Mecca in 2019 yẹn. Tẹ́ padà gbé fídíò yẹn jáde dé last year, late last year. Ẹni tó pa Mohbad, ẹni tó mọ̀ pé Mohbad ní owó lọ́wọ́ tó fẹ́ ra mọ́tò, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún Gistlover ni. Owó tí Mohbad fẹ́ kó lọ fi ra mọ́tò yẹn, owó yẹn ni target wọn. Owó yẹn ni target wọn. Ẹni yẹn dẹ̀ wà pẹ̀lú Mohbad láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ìwọ Gistlover tó dẹ̀ plot sínú ayé ọmọ yẹn. Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀, ó lè jẹ́ ará ẹ̀, ó lè jẹ́ anybody, bọ́ ẹni tó pa Mohbad, ẹni tí ìwọ Gistlover tó rán sínú ayé ẹ̀ ni.
Just like pa mi tá a gbóhùn ẹ̀ lálẹ́ yìí, bẹ́ẹ̀ ṣe plot ẹ̀ sọ́dọ̀ mi, bá ṣe kọ́kọ́ open shopping mall wa, ẹ wá plot ọmọ Yíbò kan. Ọmọ Yíbò yẹn lò some months, ọmọ Yíbò yẹn lọ. Ẹ mọ̀ pa máa rí yín papọ̀, a rí yín. Mo dẹ̀ ń sọ níbí báyìí, mo ń sọ níbí báyìí, but nobody believe, nobody care to listen. But I hope people can listen to this. Bísí, ẹni tó ń bẹ ṣiṣẹ́ ní UK kò kọ̀ lè wá bá mi pé òun fẹ́ grant interview lọ́dọ̀ mi against ẹ. Why? Why should I do that? It takes a blackmailer tó fẹ́ pa ènìyàn, tó jẹ́ pé òun ló rán ẹni yẹn from the beginning láti give irú audience to give. Nínú audio tó dẹ̀ play, olóòpọ̀ gan. Ọmọ yẹn dẹ̀ ń report bí kánípò tí ń bẹ sọ̀rọ̀. Ọmọ yẹn ní ìjẹta gan, ó lọ sí Ọ̀yọ́, pé mo lọ sí Ọ̀yọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ọmọ yẹn ò dẹ̀ sí lọ́dọ̀ mi mọ́ láti December. Definitely, látijọ́ tọmọ yẹn ti resume sọ́dọ̀ wa, tẹ́ ti plot ẹ̀ pé kó wáṣẹ́ wá sọ́dọ̀ wa, ni ọmọ yẹn ti ń fún yín ní low down movement wa every day. Bísí, ó sọ, ó ní ó pọ̀, ó ní audio yẹn pọ̀, ó lọ́díò yẹn pọ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ẹni tó bá gbọ́ audio tó play last yìí, wàá mọ̀ pé ọmọ yẹn ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́, tó ń fún yín lọ́wọ́. Even as at the time tó ń ṣe bí ọ̀rẹ́, ọmọ yẹn ń fún yín lọ́wọ́. The same thing, tí ọwọ́ Gistlover bá mọ́ nínú òkú Mohbad, ẹni kò ní ní kán tú òkú ẹ̀ wù, torí pé wọ́n ní láti tún òkú ẹ̀ wù. Ẹ ní access sí ìwé ilé ẹ̀, ẹ ní access sí owó ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ní access sí so many things, so wọ́n ní láti wú. Ẹ rí i pé lẹ́yìn tó ń wú òkú Mohbad tán náà ṣe ń sọ wípé àwọn document kan wà tí Mohbad tó tán print. Gistlover, Mohbad sick for very long time, wọn ò gbé lọ sí hospital, wọn ò gbé lọ síbi kankan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dúró de nọ́ọ̀sì kan tó wá láti Ghana àbí Kútọ́nù àbíbì kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dé. Ńgbà tí nọ́ọ̀sì yẹn dé, tí nọ́ọ̀sì yẹn treat yẹ, end Mohbad nìyẹn. Bọ̀ tí Mohbad ò bá mú àwọn èèyàn lọ sídìí mọ́tò, ó ṣeé ṣe kí Mohbad ṣì wà láyé. Ibi tí wọ́n ti ródọ̀ Mohbad láti Ìkòròdú ní party tó lọ yẹn kò ṣẹ̀yìn wọ Gistlover. Iṣẹ́ tí wọ́n Gistlover máa ń ṣe nìyẹn, plotting killers into people's life. Evidence ló dẹ̀ jáde lálẹ́ yìí. Mo ṣí ṣọ́ọ̀bù mi kalẹ̀, mo employ àwọn ọmọ. Okay, let me help the youth tí kò níṣẹ́ lọ́wọ́. Gistlover, all you could do is to plot people. Kò dẹ̀ ń ṣe pé o ṣẹ̀ ṣe. Ṣé o rántí pé ńgbà tí mo wà ní ọgbà náà, sales boy mi ó wá lóru pẹ̀lú truck, ó wá kó ẹrù mi? The same thing, orúkọ ẹ̀ náà dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ọjọ́ tálíù máa sọ̀rọ̀ yẹn nìbàdàn, ẹ rí i pé mo ti gbàgbé, Aliu ló ṣe rán mi létí. Ẹ rí i pé Aliu ló ṣe, mi ò rántí case ọmọ yẹn mọ́. Ó dẹ̀ kó sí inú àwọn sales girl mi, inú àwọn sales boy mi. Ọjọ́ tó ti rí ọmọ yẹn pẹ̀lú mi ló ti pick ọ̀nà ọmọ ẹni tó pa Mohbad ò jìnnà. Ẹni tó pa Mohbad, ẹni tí Gistlover lò láti fi pa Mohbad, ẹni yẹn ò jìnnà rárá. Ó kàn ṣe rú everybody lójú ni. Mo sọ fún yín pé I've been a victim for very long time. I know how she operates. I've told you guys. Ẹ rò pé mo ṣeré ni. Sórí tí n bá ń sọ̀rọ̀, ẹlòmíà rò pé wèrè nìyẹn òun, wọn ò ní mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Ẹni tó pa Mohbad, ohun tó fi pa Mohbad ò jìnnà. Gistlover dẹ̀ ti sọ fún wa pé ọlọ́pàá máa sọ pé nǹkan báyìí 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 ló pa Mohbad. Ohun tẹ́ ṣe máa mọ̀ pé Gistlover mọ̀ kú tó pa Mohbad ni. Ó ní ọlọ́pàá máa sọ pé ikú báyìí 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 ló pa. Imagine ọmọ tó wá sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ọmọ yẹn succeed láti pa ọ̀tá mi Ọlá ti pa ọ̀tá Mr. Lawal. They would have used the other partner láti fi ṣe sacrifice donation. Tán bá wá ń sọ fún yín pé a ní kọ́nà àwọn sales girl yẹn náà plot síbẹ̀, wọ́n ṣe plot èèyàn sáyé Mohbad, nobody will listen. Nobody. Ẹ wo bọ́n ṣe mú Bàbá Ìjẹ̀ṣà, wọ́n kọ̀ pé randomly kó máa bọ̀, wọ́n dẹ̀ ti set ẹ̀ up sílẹ̀. Tábà wá sọ̀rọ̀ ju olórí burúkú wá ní wọ́n set ẹ̀ ń bí, wọ́n set ẹ̀ lọ́hùn-ún, ṣé wọ́n nìkan náà set? Because wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Set up yẹn wọ́n fẹ́ gbọ́ torí wọ́n mọ̀ pé ṣé àwọn ni, wọ́n mọ̀ pé ṣé àwọn ni. Wọ́n pè ní máa bọ̀ Ìjẹ̀ṣà, máa bọ̀ wá bá a ṣe fíìmù, wá bá a jó, wá bá a kọrin. Ó dẹ̀ wọnú trap yẹn, ó wọnú trap yẹn neat. Ẹ imagine tó bá jẹ́ pé ọkọ mi ò discipline. Ẹ kàn imagine tó bá jẹ́ pé ọkọ mi ò wà discipline. Ẹ kàn imagine tó bá jẹ́ pé ọkọ tí mo fẹ́ tó lọ mess up pẹ̀lú àwọn sales girl ni. Ẹ kàn imagine kọ́mọ yẹn kó lọ gbé receipt jáde pẹ̀lú phone number, pẹ̀lú time and date. Ṣé ohun táwọn wí la máa máa wí? Ẹ imagine sẹ́, tọkọ mi ò bá jẹ́ ọkùnrin tó wà discipline. Oníṣẹ́ ohun tá à ń wí la máa máa wí. Adótòṣì ṣo fẹ́ sọ fún mi pé torí ọkọ mi kọ́ ló ṣe plot ọmọ yẹn? Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. Let's continue tomorrow. We'll continue with Mohbad case tomorrow. Continue with Mohbad case. Bísí mọ̀ọ́mọ̀ wá play show yìí ni. Show ẹ̀ yìí la máa fi bẹ̀rẹ̀, la máa fi continue case study. Mi ní interest nínú gbogbo burúkú tó ń ṣe. Show yìí ó ti yé, show tó ṣe yìí òun la máa fi continue case Mohbad, tá a máa fi establish wípé Gistlover ló pa Mohbad. Nǹkan tá à ń go through nìyẹn. Bá ṣe ń sùn, bá ṣe ń jí nìyẹn. Bá ṣe ń sùn, bá ṣe ń jí nìyẹn for very long time. Iṣẹ́ tí Àdótòṣì Gistlover, iṣẹ́ tó ń ṣe jẹun nìyẹn. Ọmọ kan kú ní Abẹ́òkúta ńgbà kan, ó lọ fòkú ẹ̀kọ́ wọn lọ́rùn lóṣòdì. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. She plots people into many homes, unknowingly to many families. Bisi, thank you for giving me good material. This is a very good material. This is a very good material. Let's continue tomorrow, guys. Let's continue.